QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ah, QH Radio, QHTV, QH anything. Látàkàrà lọ sí gbogbo àgbàlá yìí ni DJ Babs.
Bàbá.
Àkú dédé àsìkò yìí.
Àwa nìyẹn o.
Àkú dédé àsìkò yìí.
Àwa nìyẹn o.
Ẹ kí àwọn èèyàn kan tó kú àmójúbà wa.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run sẹ́ gbogbo ìgbà tá a bá ti ń wá, tá a ti ń dé, tá a ti ń wá sójú ìwòran wọn, tá a ti ń wá sétí ìgbọ́ wọn, tó ti ń gbóhùn wa, táwa náà dẹ̀ ti mọ̀ pé wọ́n ń gbọ́ wa, tá a ti ń rí, nítorí technology ti advance.
Ó ti advance o.
Ó ti advance gan ni. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, àwa náà rí gbẹ̀ ń gbọ́ wa.
Àwa gan tó ń rí yín.
Àwa rí yín tẹ́ ń gbọ́ wa o, ẹ̀ ń gbọ́ audio.
Ẹ̀yin ó máa rò pé bóyá bẹ́ẹ̀ ṣe ń wò wá, àwa ò rí yín.
Rí àwa rí yín pẹ̀ ń gbọ́ wa.
Wàláì tàláì Àwa gan tó ń rí yín pẹ̀ tó ń gbọ́ wa.
Ẹ̀hẹ̀. So tabadẹ̀ ti débẹ̀ yẹn tí ta rí pé wọ́n ń fìfẹ́ gbọ́ wa, inú wa máa ń dùn pé no, àwọn people yìí, Ọlọ́run máa bọ́ ṣe nífẹ̀ẹ́ wa, Ọlọ́run náà máa nífẹ̀ẹ́ àwọn náà ni.
Àmín.
Torí àwọn fans wa tó làmìlaka nìyẹn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Olódùmarè. A tún ti dé sí orí ètò lẹ́nu Lágbára Ọlọ́run, àní tẹ́ àní tí.
orí ètò gẹ́gẹ́ bí ṣe wà. Àmín o.
Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti gbé wá bó ṣe ń lọ, bó ṣe ń lọ náà là ń tẹ̀lé.
Bó ṣe ń lọ là ń tẹ̀lé wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Ẹ máa bá wa ká lọ.
Ẹ̀yin èèyàn wa, wọ́n ní nǹkan tí ó bá ti yá kan ò kì í tún pẹ́ mọ́, gẹ́gẹ́ bí àwọn àgbààgbà ṣe máa ń sọ.
Àwọn àgbà
Àwọn ọmọdé gan ti ń sọ ń sìn. Adé sórí ètò current affairs, ọ̀rọ̀ tó ń lọ. Ẹnìkan ní sọ̀rọ̀ ò kì í sú wa ni. Mo ní kò lè sú wa. Ebe mọ̀ pé iṣẹ́ tá a gbà, ọ̀rọ̀ tẹ́yìn ń sọ ṣeré yẹn làwa ń tà.
Iṣẹ́ táwa gbà nìyẹn. Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ rí pé àwa agbẹjọ́rò, ẹjọ́ ò gbọ́dọ̀ sú wa. Even àwọn tó ń pera wọn pásítọ̀ àtàwọn àfáà tó ń ṣe wáàsí, bí especially àwa sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò àti tẹlifíṣàn àtàwọn agbẹjọ́rò, àwa méjì yẹn especially, ẹjọ́ ò ní tán lọ́rọ̀ wa.
Ọlọ́run má jẹ́ arógun ẹjọ́, Ọlọ́run má jẹ́ arógun ẹjọ́.
Kò ń ṣe bíi tiwa.
Kì í ṣe bíi tiwa, kì í ṣe bíi ti lọ́ọ̀yà.
Nítorí ojoojúmọ́ làwa ń rojọ́. La fi máa sọ pé ẹjọ́ là ń tà, ọ̀rọ̀ yẹn là ń tà. Tá a bá ti gbé dé, ó ti dóúnjẹ fún etí tiyín.
Kẹ́yìn máa jẹ lọ.
Ẹ máa farabalẹ̀, ẹ máa tọ́ ò lọ díẹ̀díẹ̀. Tó a tó kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Apá bínà la wà tí a ti ń yọ gbogbo àwọn mọ̀kúntùn tó wà nú àwọn nǹkan tó bá jẹ́ kókó ọ̀rọ̀ tàbí kókó ìròyìn tá a bá rí gbámú tó bá jáde síta pọ́n, tá a bá ti náwó gan báyìí, àákànjù sọ́dọ̀ tí yín ni. Lẹ́ẹ̀kan sí i, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó la gbé wa. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ kinní kan fún yín pé ọ̀rọ̀ tó bá ti jáde síta, tó ti wà lórí Instagram, àbódì nǹkan tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúgbajà ìwé ìròyìn bá ti gbé, ìyẹn ti kúrò ní ọ̀rọ̀ tí a tún ń dọwọ́ bò mọ́, tàbí ká sọ pé ìyẹn ti kúrò ní ọ̀rọ̀ àṣírí tá a tún sọ pé bóyá àṣírí ló wà ńbẹ̀. Ìdí nìyẹn, DJ Babs J, tá a bá ní abẹ́rẹ́ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí, ó láwọn kankan tí mo fẹ́ bi yín léèrè nípa ẹ̀, ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ̀yà fẹsẹ̀ kan yà sọ́dọ̀ òǹgbọ̀wé ètò, ìyẹn iléeṣẹ́ OEA Apps. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé pé iléeṣẹ́ OEA, kò sí nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ fáǹfààní èyí tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń gbọ́ fún ìgbà àkọ́kọ́ ju pé tewé tegbò òun ni wọ́n ń kó papọ̀ tí wọ́n fi ń ṣèwòsàn fún gbogbo ọmọ aráyé, tí wọ́n dẹ̀ jẹ́ pé àwọn tó ń lo ewé àtegbò wọn, ó ń ṣiṣẹ́ lára wọn.
Ìyẹn ni pé tá a bá rí ẹnikẹ́ni tó ní spiritual problem, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó dàbí problem fún yín, ẹ̀yin lẹ mọ̀ ìṣòro tó ń bà yín lẹ́mìí jẹ́, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ń bà yín lọ́kàn jẹ́, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ tí ń lé tọ́wọ́ yín ò tí ì tẹ̀. Tó bá dà bẹ́ẹ̀, mo sọ fún yín pé àǹfààní kan ń bẹ tí iléeṣẹ́ OEA fún àwọn èèyàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tọ́pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ń jàǹfààní ẹ̀ tó jẹ́ pé wọ́n ń gbádùn gidi gan. Òun ni lórí omi kan tí wọ́n pè ní omi ìṣẹ̀ǹbáyé, tí wọ́n sọ pé màmá tó bí àwọn ni wọ́n máa ń lomi yẹn fún àwọn èèyàn níjọ́ oníjẹ̀bú òde. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ kí mo sọ fún yín pé aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, ìlú òyìnbó ni wọ́n ń gbé tiwọn o. Wọ́n lọ́fíìsì kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní England. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA táwa ń sọ yìí, àtàwọn àti gbogbo àwọn òṣìṣẹ́ wọn, wọ́n ń ṣiṣẹ́ kárakára. Wọ́n wá ní kí n sọ fún yín pé omi tí wọ́n pè ní Progress Water tó jómi ìṣẹ̀ǹbáyé tí mọ́mí wọn máa fi ń solve problem, spiritual problem fáwọn èèyàn ń jọ̀hún, omi yẹn ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, omi yẹn náà fi wá ń ṣèwòsàn fáwọn èèyàn ń sìn. Ìyẹn ni pé wọ́n tó bá ti ní problem kan tàbó mi, ìwọ nìkan ló mọ nǹkan tó ń ṣe é, ìwọ ló mọ nǹkan tó ń dùn ẹ́ tó fẹ́ kọ́ ló ń ba ẹ̀ yanjú, ìwọ ló mọ nǹkan tó ti lé tọ́wọ́ ẹ̀ ò tẹ̀, ìwọ ló mọ nǹkan tó ń ṣe é bóyá nínú ara àbí nǹkan tó ń da ìgbésí ayé ẹ̀ láàmú tó wá ń bà ẹ́ lẹ́mìí jẹ́. Tó bá ti rí bẹ́ẹ̀, kàn sí wọn níléeṣẹ́ OEA. Máa fún yín ní nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Ẹ pè wọ́n kẹ́lẹ́ gbọ́ tí Quadri Hamzat ti sọ nípa Progress Water. Ẹnì kan ṣàlàyé ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́ àti ọ̀nà tí Progress Water tẹ́yìn náà lè gbà lò láti fi yanjú tó bá dàbí ìṣòro níwájú yín, láti fi yanjú tó bá dàbí òkè ìṣòro níwájú yín, láti fi jẹ́ kí ẹ̀yin náà lo Progress Water kínú yín ó sì dùn lórí nǹkan tó bá dàbí ìṣòro. Ẹ gba nọ́mbà àwọn kẹ́ ẹ bi wọ́n léèrè ẹ̀kúnrẹ́rẹ́ nípa Progress Water àtàwọn nǹkan tẹ́ ẹ bá fẹ́ mọ̀. Nọ́mbà wọn rèé: +2 +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn. Tó ẹ̀yìn yẹn wà ẹ̀yìn wọn ní tí ó bá ti ya egungun, ó ti ya ọ̀rẹ́ náà nìyẹn. Ọ̀rọ̀ tí a ní ká bára wa sọ, òun náà lọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Gẹ́gẹ́ bí a ṣe sọ, àwọn ìròyìn kan gbòde kan lẹ́nu àìbí wákàtí mélòó kan sẹ́yìn, kó tó di pé àwọnú àwọn ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó jù ta, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti wá hàn, tọ́rọ̀ náà ti wá di nǹkan tó ń fọ́n káàkiri. DJ Babs, tá a bá ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, irú ìyẹn wo ni Ìyábọ̀ Òjó jẹ́?
Bàbá, kò sẹ́ni tó máa lóun mọ Ìyábọ̀ Òjó. Àmọ́ fún àwọn Indomie generation, torí tá bá ní Indomie.
Àwọn wo la tún pè ní Indomie generation?
Àwọn ọmọ ayé òde ìsìn ni ṣẹlá wa tó jẹ́ pé.
Àmàlà Indomie generation ti yí àbẹ́bà generation.
Pákó gidi la wa.
Pàní àpákó gidi.
Àwa mọ àwọn tó ń jẹ́ Indomie, àwa mọ ohun tó ń jẹ́ ìyá Rónkẹ́ Òjó.
Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀ Òjó, sorry, Ìyábọ̀ Òjó. Òjó náà làwọn méjèèjì.
Bí wọ́n bá tiẹ̀ wá rílù wọ́n pàpà jò náà ni.
Wọ́n máa padà jò náà Ìyábọ̀ Òjó ṣe rí àwọn Indomie generation, ẹni tó máa mọ̀ sí Ìyábọ̀ Òjó ní Instagram kìíní.
Wọ́n máa pàpà jò ni. Ok, Instagram celebrities.
Nìyẹn. But àwa mọ̀ ní àwa tá a jẹ́ pákó báyìí, a mọ̀ pé bàbá actress ni Nínú Nollywood industry.
Pákó generation. Ìyábọ̀ Òjó.
Ọ̀kan gbòógì ni, torí ẹ pé tó bá ń sọ pé wọ́n ní èèyàn náà act, tó ń ṣiṣẹ́ òṣèré, tó ń ṣiṣẹ́ tíátà nínú Yorùbá industry o, nínú English industry o náà, wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé ó fẹsẹ̀ múlẹ̀ gan, tó jẹ́ pé tá bá wò wọ́n dáadáa, Láéláé, wọn ò lè fọwọ́ rán wọn sẹ́yìn.
tá a lè sọ pé àwọn náà kéré nínú ayé.
Wọn ò lè fọwọ́ rán wọn sẹ́yìn. Tá bá ní ká tún wò ní wò ń pé nípa ti parental Aspect.
aspect.
Àwọn náà ti bímọ, wọ́n ti marry, Wọ́n ti ṣàbíamọ, wọ́n dẹ̀ ní ìyá, wọ́n dẹ̀ láwọn ọmọ.
wọ́n ti ṣàbíamọ ṣá.
Wọ́n lọ́mọ tó jẹ́ pé ó ti dàgbà.
So tàbá ní ká wò ní ọ̀nà méjèèjì, Wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n dúró re, wọ́n dúró re.
Ọ̀nà méjèèjì. Tó ẹ̀yin yẹn wa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àlàyé díẹ̀ fún kódà ẹlòmíì kan tiẹ̀ ń bẹ tó yẹ pé kò ń ṣe Indomie generation, bó bóyá kò kí ń wo fíìmù, ṣùgbọ́n ó máa ń wo ètò tiwa.
Tiwa.
So aláti ṣàlàyé ẹni tá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀, irú èèyàn báyìí ni o, irú èèyàn báyìí ni o, irú èèyàn báyìí ni o. Ṣé wàá rí nǹkan tá a fẹ́ sọ nípa ẹ̀ náà, nípa Ìyábọ̀ Òjó, kò ń ṣe pé bóyá ní Ìyábọ̀ Òjó jalè àbí bóyá wọn ló lọ jí nǹkan. Wọ́n ní ìròyìn ọ̀hún gàdàgbà gàdàgbà ni mo rí. Ó ní nígbẹ̀yìn gbẹ̀yìn, Ìyábọ̀ Òjó wọn ló fojú olólùfẹ́ rẹ̀ hàn. Kí wá tó tara bọnú ìròyìn yẹn, kí ni a lè sọ pé ó fà tó fi jẹ́ pé ẹni bọ́ ṣe gbéròyìn yẹn pé nígbẹ̀yìn gbẹ̀yìn, ìyẹn ni pé at last,
last,
Ìyábọ̀ Òjó fojú olólùfẹ́ rẹ̀ hàn? Kí la lè sọ pé bóyá ó fà tí ò fi fojú ẹ̀ hàn tẹ́lẹ̀, àbí kí la lè sọ pé ó fà tó fi wá jẹ́ pé ó ṣẹ̀ wá fojú ẹ̀ hàn? Kí ló dé tí ò fi ti fi hàn tipẹ́? Kí ló dé tó fi jẹ́ pé ó ṣẹ̀ fi hàn? Ká tó tara bọ̀rọ̀ yìí, ká tó kọ́kọ́ fẹ́ gbọ́ opinion tàtọ̀dọ̀ ti yín náà.
Bẹ́ẹ̀ ni, sẹ́rí, most of, especially àwọn tó bá ti jẹ́ celebrity báyìí, Alhaji, ó máa ń le very very hard for them to láti show èèyàn tí wọ́n ń fẹ́, especially obìnrin. Ọkùnrin tiẹ̀ ṣì wà easy à ń pé, ah, ìyàwó mi nìyẹn, ẹni tí mò ń fẹ́ nìyẹn, but obìnrin nínú industry, ó máa ń le fún wọn láti fọkọ wọn hàn, nítorí tabaníkà jókòó ká rò dáadáa, ìpalẹ̀ kínní, ìpalẹ̀ kejì.
Ojú ọ̀hún ọba fọ́, rabaraba ni ọmọ wò.
Rabaraba òun gan-an kì í tí wọ́n ṣe pé ó tún máa máa wò lásán, ó máa ó tó tún máa máa náwó sí forever ni. Tó dẹ̀ pé àdẹ̀ ní fẹ́ kí ó jẹ́ tó kó lọ já sí nǹkan míì, torí ẹlòmíì wà tó yẹ pé ó ti face so many challenges nínú relationship, tó dẹ̀ pé tá bá jókòó, tá bá wò dáadáa, Ìyábọ̀ Òjó yìí, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé tá bá ní ká wò láti ilẹ̀ ká, nígbà tí mo gbọ́ story wọn, tí mo ka story wọn, tí mo gbọ́ story wọn látẹnu wọn gangan, wọ́n jẹ́ èèyàn kan tó yẹ pé relationship issue wọ́n ní, jẹ́ pé kì í ṣọkọ kan, kì í ṣọkọ méjì, kì í ṣe kẹta tó ti fẹ́. Èyí tó tiẹ̀ jẹ́ káwa mọ̀ wọ́n gangan gbà tí wọ́n jáde gbàrà sórí amóhùnmáwòrán, a gbọ́n pé wọ́n ń fẹ́ Múkàrí ńgbà yẹn, Múkàrí èyí wù mí.
Èyí wù mí tó tíátà kan náà.
Oní tíátà kan náà. Àmọ́ bóyá òótọ́ ni o, bóyá arọ́ ni o, bóyá wọ́n á fẹ́ra wọn àbí wọn ò fẹ́ra wọn o, àmọ́ kí ló dé tí wọ́n ṣe wàdí sí? Àwọn nǹkan báyìí náà lọ́ máa máa sá fún. Ó lè jẹ́ pé wọ́n fẹ́ra wọn náà gbà yẹn náà, tó yẹ pé àárín ń pé bóyá wọ́n ti fi hàn, àwọn kan náà ni wọ́n wá da iyẹ̀pẹ̀ sínú gàrí wọn. Then mo dẹ̀ tún ti gbọ́ àwọn stories mi tó yẹ pé ẹni tó ń fẹ́ ó bá ọ̀rẹ́ wọn kan lọ. And all those
Pé lára àwọn nǹkan mìíràn tó ti gbọ́ náà.
Bẹ́ẹ̀ ni. So ẹlòmíì máa wò pé, ah, ẹ̀yìn níta bá dọwọ́ níta bá bò ló máa ń níyì, tíṣu ẹni bàtà àfọwọ́bò jẹ ni. So tó bá wò pé, ah, nísìnyí mo tún ti wá rẹ́ lòmíì báyìí, jẹ́ máì tiẹ̀ tí broadcast yẹ rárá.
Torí wọn ló ti fi ń pòwe fáwọn èèyàn tẹ́lẹ̀ lórí social media.
Bẹ́ẹ̀ni.
Ó ti fi ń pòwe tipẹ́.
Bẹ́ẹ̀ ni. So èèyàn máa wò pé, wọ́n máa wò pé jẹ́ mighty broadcast kìíní, ká sì máa wo bó ṣe máa lọ ná. Àwọn ẹlòmíì náà dẹ̀ wà tó jẹ́ pé wọn ò fẹ́ kó show àwọn. Ọ̀nà méjì ló pín sí lọ́dọ̀ tèmi, tàbá ní ká gbé wò dáadáa, reason tí àwọn èèyàn ò ṣe kí ń fẹ́ fi ọkọ wọn
hàn síta.
Ẹlòmíì wà lára àwọn celebrities yìí, lára àwọn actress yìí, ó lè jẹ́ politician lọ́kọ ẹ̀. Ó lè jẹ́ politician lọ́kọ ẹ̀, ó lè jẹ́ multimillionaire lọ́kọ ẹ̀, kó wá jẹ́ pé awo mọ̀sínú mọ̀síkù làwọn méjèèjì fi ṣe pé Kùn láàrin èmi àti ẹ, ṣó mọ̀ pé wọ́n mọ̀ mí, àmọ́ mo fẹ́ fẹ́ ẹ tán ni.
gbẹjà fi kíndì ṣe mọ̀ sínú mọ̀ síkù.
Àgàgà obìnrin tó bá ti wà jẹ́ pé bóyá ó fẹ́ ṣe bí ìyàwó kejì àbí kẹta.
Ìkẹta.
Mi ò fẹ́ káwọn èèyàn mọ̀.
Mọ̀ pé mi mò ń fẹ́.
Ṣùgbọ́n màá máa tọ́jú ẹ̀.
Màá máa tọ́jú ẹ̀.
Màá sì yọjú sáwọn òbí ẹ̀.
Tọ́dẹ̀ ti ṣe àwọn needful. Èmi ní ìwé Legal ngangan gbogbo ẹ̀.
Tó jẹ́ àwọn necessary things. Gbogbo ti bí yẹn.
Àwọn ní legal illegal kọ́lọ́ ṣàánú wa.
Kẹ́bẹ̀ gbé.
Wọ́n ti ṣe gbogbo legal things.
Àpọ̀jù ọ̀rọ̀ gbà mí.
Wọ́n ti ṣe gbogbo legal things, wọ́n ti lọ kóòtù, wọ́n ti fòkà sọ́wọ́ olórùka, ti gbòòkà nǹkan kan, àwọn àfàlẹ̀ mọ́mú, wọ́n ti jókòó jàdá ní gbogbo wọn, wọ́n ti gbowó ọmọgọ ìyàwọlé kinní kan, wọ́n ti dami síyàwó lẹ́sẹ̀ ní bòńkẹ́lẹ́, wọ́n ti ra ṣe. Àwọn nǹkan tí mo sọ yẹn, ṣe ẹ understand?
Bẹ́ẹ̀ ṣe ń sọ ni mò ń dùn dáadáa.
Tó yẹ pé àwọn èèyàn, àwọn irú àwọn yẹn, wọn ò ní fẹ́ fojú hàn. A ní irú wọn rẹpẹtẹ.
Láìmọye.
Dáadáa nínú ìlú tá a wà yìí gan-an. Mo ní one great actress tó yẹ pé politician ló ń fẹ́, àmọ́ káwọn èèyàn tó mọ̀ pé politician ló ń fẹ́, wọ́n ti sá aṣẹ́wó ní kinní kan ní igbá kan ní. Àmọ́ ńgbà tó tó time tó ní ọ̀rọ̀ tó sọ lọ ní èèyàn báyìí báyìí lọkọ mi, ó dẹ̀ ẹni yẹn dẹ̀ jáde, ó dẹ̀ ní yes, èmi lọkọ.
Èmi ni ló bá di gẹ́gẹ́. Ok.
So tá a bá ń wò bẹ́ẹ̀ yẹn pé àwọn èèyàn ń cover nǹkan in different aspects tún aspect kan tún nìyẹn, ó lè jọ pé ọkùnrin yẹn ni ò fẹ́.
Ok. Àbí ṣe sùúrù, ṣe sùúrù díẹ̀ sí.
Lára àwọn program kan tó máa ń ṣe ní Nàìjíríà, a sì máa lọ sínú ọ̀rọ̀ yẹn details ò bọ̀ mo kọ̀
Ẹ kàn ń fún mi láwọn àlàyé tí kì í bí ẹni.
Ìyábọ̀ Òjó wà nínú program yẹn. Wọ́n pè ní Housewife of Lekki. Àwọn ìyàwó ilé tó yẹ pé celebrities ni wọ́n.
Tó ń gbé Lẹ́kí.
Tó ń gbé Lẹ́kí. Kì í tí wọ́n ṣe pé wọ́n ń gbé Lẹ́kí lásán, wọ́n tọkọ̀ lówó, but wọ́n lámìlaka lọ́ máa ń kó jọ. Ìyábọ̀ Òjó wà ń bẹ̀. A tún ní obìnrin kan náà, orúkọ ẹ̀ mo ti ó ṣe kínní. Àmọ́ ọkọ ẹ̀ nínú ìgbà tó ń shoot gbogbo àwọn documentaries yẹn, everything, ọkọ ẹ̀ ò fojú hàn.
Àwọn fíìmù yẹn.
Ọkọ ẹ̀ ń wọ mask ni.
Ọ̀rọ̀ yín ṣẹ̀ wá ń yé mi.
Ẹ ti understand? Ọkọ fúnra rẹ̀ ò fẹ́ fi rẹ̀ hàn.
Ó wọ mask sójú.
Ó wọ mask sójú báyìí ni. Tàbá ní ká so irú àwọn yẹn, wọn ò fẹ́ fira wọn hàn. Bọ́ àwọn èèyàn mọ̀ pé ó marry, àwọn èèyàn mọ̀ pé ó marry, bọ̀ kò fẹ́ fi rẹ̀ hàn jáde pé òun o, òun lọ́kọ ẹ̀. Torí bá méjì rẹ̀ kọ́, torí pé níta bá bò ló níyì.
Ló máa ń níyì.
Bẹ́ẹ̀ ni.
Ok, ìròyìn ẹ wá fòbọ̀tà ó ní gbajúgbajà òṣèré fíìmù Yorùbá ní Ìyábọ̀ Òjó, wọ́n ní ó ti ṣí aṣọ lójú ẹni bí ọkàn rẹ̀ o. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, lójú ẹni tó jẹ́ pé ó ti ń fi òwe sọ̀rọ̀ nípa ẹ̀ tipẹ́tipẹ́ látọjọ́ yìí. Wọ́n ní bó ṣe wá ń ṣe àyẹ́sí àti ayẹyẹ ọjọ́ ìbí ọdún 55 ẹ̀, 45, tó pé ní òkè èpẹ̀. Wọ́n náà fi bó ṣe sáré ọkọ̀ ṣèkéde tá à ń sọ yìí ni láti ṣàmì ọjọ́ ìbí rẹ̀, tó sì fojú olólùfẹ́ rẹ̀ hàn fún ara ayé pé tó ẹ̀yìn èèyàn ẹ̀ mọ̀ wulẹ̀ nàgàmọ́ o.
Ẹni tá a retí.
Onítọ̀hún rèé. Nínú àtẹ̀jáde tó fi ta, Ìyábọ̀ Òjó, wọ́n ní ó fi fọ́tò wọn àti olùdásílẹ̀ àti adarí iléeṣẹ́ Upfront and Personal Management, Paul Okoye, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Paulo, wọ́n ló fi hàn síta gẹ́gẹ́ bí arákùnrin tó ti ń dá lọ́rùn láti ìjọ yìí. Ìròyìn ní lọ́pọ̀ ìgbà ṣáájú ọjọ́ ìbí rẹ̀ ni òṣèrébìnrin yìí ló ti máa ń bùn àwọn aráàlú gbọ́ díẹ̀díẹ̀ pé ìyàwó Ìgbò lòun o, ìyàwó Ìgbò lòun o. Wọ́n ní ó sì ń ṣe ìlérí láti fi ojú rẹ̀ hàn nígbà tí àkókò bá tó. Ó wá jọ pé lákòókò ọjọ́ ìbí rẹ̀ gan-an ní àkókò ló tó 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 sì fi ọ̀pọ̀ fídíò àti àwòrán òun àti Paul Okoye ló fi hàn lójú òpó Instagram ẹ̀. Wọ́n ní Ezenwanyi, ìtumọ̀ kan lédè Ìgbò ń padà sọ fún yín, ẹ sì sanwó tó sọ ẹ pé gbogbo àwọn tó sọ lẹ̀ yẹn, màá fi ẹ̀yìn tọ́jọ́ bá tó, màá fi ẹ̀yìn tó bá tásìkò.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe sùúrù. Wọ́n lọ wá fi sí ọ wá jẹ́ pé ọjọ́ òbí ẹ̀ gangan Lọ́wọ́ àtàjẹ́ sí.
Ẹni tó dẹ̀ tó jẹ́jẹ́ pé ọkọ ẹ̀ tó fi hàn gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ yẹn, gbajúgbajà èèyàn tá a mọ̀ ni.
Ẹ̀ẹ́n, gbajúgbajà lónítọ̀hún náà.
Gbajúgbajà ni.
Ẹ̀yin gan mọ́ mọ́ yẹn o.
Ah, Paul Okoye, kò sẹ́ni tí ò mọ̀. Torí òun náà jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n mọ̀ káàkiri. Bọ̀ ilẹ̀ ọmọ Ìgbò ni.
Àbájọ tó fi ní Ìyábọ̀ Òjó ti ń sọ tipẹ́ pé aya Ìgbò lòun o.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wá rò Ìgbò báwo, ta wá ló fẹ́ fẹ́, ta ló fẹ́ fẹ́ nílẹ̀ Ìgbò?
Ẹ wo sẹ́rí, òun là ń sọ pé celebrity náà lọkọ.
Òun náà máa ṣe tíátà ni.
Irọ́.
Ok.
Bọ̀ mo sọ pé tẹ bá kà síwájú dáadáa,
Ok, ó ṣe ti kọ́ fara pẹ́ nǹkan kan.
ẹ máa Ẹ máa rí, torí mi ò fẹ́ fẹnu ara mi sọ́tán náà ni.
Kó ayé ajé nǹkan àwájú gbà náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀zẹ̀ ń wáyì mi olórí gbogbo àwọn obìnrin, ìtumọ̀ ẹ̀ ní elédè Ìgbò ẹ̀kọ́ bì kan, torí ìgbà míì tọrọ bá tó padà dé bẹ́ẹ̀.
Eze Wine.
Ṣe èmi ò ṣe mọ̀ sáà pé bóyá ẹsẹ̀ ń wá ẹbẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wá yìí níbi anything ṣá, kó ní kálukú tú sí bó bá ṣe mọ̀ sí.
bó bá ṣe mọ̀ sí.
Mo gbọ́ Ìgbò, nǹkan fẹ́ sọ ni. Nínú àkọlé tó kọ sí orí àwọn nǹkan tó fi síta, wọ́n ní bí ó ṣe tó fi síta yìí ní bí ó ṣe kọ Paul ní Obim.
Obim.
Obim ni.
Obim.
Àṣìntì ẹ̀gbọ́n Ìgbò tí mo sì fẹ́ mọ́ sakọ sí yín pé à.
Èmi fẹ́ kẹ́ máa sọ kébì bàbá yín.
Ẹ kàn máa já mi ni. Ah, èmi à ní sọmọ. Wọ́n ní Obim ibẹ̀ ṣe sọ nìyẹn. Èyí tí í ṣe èdè Ìgbò, wọn ló túmọ̀ sí ọkàn mi lédè Ìgbò.
Ọkàn mi.
Èyí tó wá déládé gan ni ti ojú òpó Instagram ẹ̀ tí Paulo fúnra ẹ̀ tó ti ṣe àyẹ́sí olólùfẹ́ rẹ̀, ẹni tó júwe gẹ́gẹ́ bí Eze ń wáyí àbí Eze ń wáyí ṣá, kó kálukú túmọ̀ ẹ̀ bàbá ṣe láìkí ẹ̀, ìtumọ̀ tó jẹ́ olórí gbogbo àwọn obìnrin lédè Ìgbò. Paulo wọn ló fi fọ́tò wọn àti Ìyábọ̀ Òjó, wọn ló fi síta, ó sì kọ àkọlé pé ó kú ayẹyẹ ọjọ́ ìbí o, Eze ń wáyé mi, abá ẹyọ lẹ́ni àsìkò wẹ̀jẹ̀wẹ̀mu náà, ọkàn tó mọ́, ẹwà tó mọ́. Ọdún ni arákùnrin yìí náà ẹ̀ parọ́. Paulo láàrin àwọn olórin gbajúmọ̀ adánilárayá. Jídé Babs, ẹ ti Ẹ ti pẹ́ǹtà gan o.
Bàbá. Èmi mo sọ fún yín.
Ẹ ti pẹ́ǹtà gan o. Wọ́n ló máa ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wọn bíi Mari Chike àbí Mari Chike.
Chike.
Tó kópa nínú ètò àgbéléwò Big Brother Naija. Òkè olórin bíi Kiss Daniel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó lẹ ṣe mọ̀ pé ẹ ti pẹ́ǹtà gan?
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé ẹni yẹn, celebrity náà lòun náà, tó jẹ́ pé òun náà wà into music industry, ó wà into music industry tó jẹ́ pé kò sẹ́ni tí ò mọ̀. So àní ká máa àwọn bí relationship wọn ṣe bẹ̀rẹ̀, àmọ́ kò sẹ́ni tó mọ̀, bọ̀ gbà tí issue story yẹn jáde, tá a follow ẹ̀, a rí pé èèyàn tí ó jẹ́ celebrity náà lòun náà fẹ́.
Lòun náà jẹ́. Ok, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ àti olólùfẹ́ rẹ̀ ló ń kí Ìyábọ̀ Òjó kú oríire bó ṣe fi ojú ọkọ àfẹ́sọ́nà rẹ̀ hàn. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn olólùfẹ́ méjèèjì yìí kò tí ì sọ pàtó ìgbà tí ìfẹ́ wọn bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Láìpẹ́ yìí ni Ìyábọ̀ Òjó ti máa ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ wọn, èyí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa rẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù kọkànlá. Ó ní ọmọkùnrin Ìgbò yìí, ó ti gba gbogbo ọkàn mi so. Bákan náà ló ti sọ fún àwọn oníròyìn pé òun ní àfẹ́sọ́nà tí àwọn yóò sì ṣètò ìgbéyàwó láìpẹ́. Ó ti sọrí fún àwọn oníròyìn pé bẹ́ẹ̀ ni, mo fẹ́ dán ìgbéyàwó wò, mo ti yó ìfẹ́. Ó ní ọmọkùnrin Ìgbò kan lápá ibì kan ló ti jí ọkàn mi lọ o. Wọ́n ní gbajúmọ̀ adánilárayá ni Paul Okoye tó.
Ó sì tún jẹ́ apolongo ètò tàbí iṣẹ́ ọpọlọ bí orin. Òun ni ọ̀gá àgbà àti olùdásílẹ̀ iléeṣẹ́ Upfront and Personal Management tí wọ́n ń ṣiṣẹ́ nípa fíìmù, orin àti eré ìdárayá àti ìdánilárayá. Ó máa ń bá ọ̀pọ̀lọpọ̀ gbajúgbajà òṣèré ní Nàìjíríà àti káàkiri Áfíríkà ṣiṣẹ́ pọ̀. Bákan náà, Paulo ni ó ṣe àgbékalẹ̀ àkànṣe ètò ìdánilárayá kan, One Africa Music Festival, tí wọ́n máa ń ṣe lọ́dọọdún láti ṣe àyẹ́sí ìkan olórin Afrobeat.
Festival.
Ọ̀rọ̀ pọ̀ nù wẹ̀ kọ́bọ̀. So now, pẹ̀lú bí wọ́n ṣe wá tí ó jọ wà papọ̀, ṣe ń pè tífẹ̀ bá ń ti olólùfẹ́ méjì, ó máa ń dàbí ìgbà téèyàn wà lálùjánnà ni lásìkò ìgbà tí ìfẹ́ yẹn bá wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tọ́lọ́n bá wá ní kífẹ́ yẹn ó pẹ́, àwa dà.
Àwa dà.
Ìdùnnú àtayọ̀ àwa pẹ́ nínú ọkàn yẹn.
Ẹ ṣe rí irú ìgbéyàwó báyìí, irú ìgbéyàwó báyìí, Ìyábọ̀ Òjó ti pé 45. Polo òun náà ti máa wo tí ó bá sí 50 ẹ̀, á wà ní 50 something.
Àbí gan sáyọ ọdún náà pé kìí ṣá.
Irú ìgbéyàwó báyìí, a lè sọ pé bóyá kò ṣeé ṣe pé bóyá kọ́ mọ́ máa wọ̀, àmọ́ irú ìgbéyàwó báyìí, ìfọ̀kànbalẹ̀ àti inú dídùn ní irú ìgbéyàwó yìí ló máa bèzì lé lórí.
Ìfọ̀kànbalẹ̀ àti inú dídùn.
Ìfọ̀kànbalẹ̀ àti inú dídùn pé ẹni tí mo fẹ́ wà lọ́dọ̀ ẹ̀ títí ni, because Polo fúnra rẹ̀ ò lè sọ pé òun ò níyàwó àtọmọ níbì kan.
Bóyá wọ́n jọ wà bí wọ́n jọ sí o.
Sọ sí ìyẹn òkè èèyàn kankan. Ìyábọ̀ Òjó rè, òun náà lọ́mọkùnrin, ó lọ́mọbìnrin. Ìkẹta ọmọ kò sí.
Kò sí.
So the best thing is, nítorí ẹ̀ ní bọ́ ṣe wà yẹn, àwọn náà ti jókòó, wọn á ti wò pé ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ ká fi ètò sí kinní pé má jẹ́ ká tí ì gbé jáde, jẹ́ ká ṣe ní bẹ̀lẹ̀ ẹ̀ ní bòńkẹ́lẹ́.
Ká ṣe ní bòńkẹ́lẹ́.
Tásìkò bá tó fún wa, Àgbèta ọ̀dẹ̀ tí wọ́n kó wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tabaníkà wò dáadáa, n tá à ń wò yìí, gbogbo n tá à ń rí yìí, kì í ṣọdún 2, kì í ṣọdún ọdún 3 tó máa ti wà lẹ́nu ẹ̀.
àgbèta. Àwa kàn ṣe rí tí wọ́n ti wà lẹ́nu ẹ̀.
So nísìnyí, tó bá fẹ́ra wọn gan, wọ́n kàn fẹ́ra wọn sílé pé ìfọ̀kànbalẹ̀ àti inú dídùn pé mo wà nílé ọkọ o, kì í dandan kọ́ ni kọ́ mọ́ wọ̀.
Nírú stage tí wọ́n wà yẹn.
Nínú stage tí wọ́n wà yẹn.
Mo fẹ́ nísinmi, mo fẹ́ ní fọkànbalẹ̀.
Fọkànbalẹ̀ nírú ìgbéyàwó báyìí. So èmi ò rí anything tó tiẹ̀ wrong nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Sòfàtọ̀rọ̀ wọn ti wọ̀, gbogbo ìwà wọn ló bára wọn lára mu. Kì í ṣe pé bóyá àwa di àárín méjì nítorí ṣe yẹn mi ò like ẹ̀ kíníkan kíníkan.
Ìyàwó
Ẹ ti ríra yín kẹ́ tó fẹ́ra yín. So bó ṣe wà yẹn is a thing tó jẹ́ pé wọ́n ti read ara wọn
dáadáa.
Dáadáa. So enjoyment lèmi kọ̀ọ̀kan àwọn kún pé they are born to enjoy themselves right now, láti gbádùn ládẹ̀ tí ní fọkànbalẹ̀ ni. Torí tá a bá ní ká wò ó, Polo náà is an entertainer, is a event organizer. Òun mo sọ fún yín pé ẹni ó ti wà, òun náà ti wà nínú industry tipẹ́, celebrity lòun náà. So pé bóyá Ìyábọ̀ Òjó ṣẹ̀ṣẹ̀ wá ń gbé jáde ń sìn, ó máa náwọn, ó ti máa láwọn kankan táwọn náà ti fojú rí underground pé ẹ má ẹ̀ka tí gbé kínní jáde, ẹ jẹ́ ká wò bóyá ó máa work. Òun dẹ̀ ní the best thing tó yẹ kí àwọn ọmọ ayé òde òsín kọ́ máa learn. Èmi ò sọ pé kọ́ learn pé ẹ tó bá dọjọ́ alẹ́ káwọn náà máa wá ẹni táwọn náà fẹ́ ṣe kinní fún un. No, n tí mò ń sọ ni pé kọ́ try as much as possible, ẹni tẹ́ bá fẹ́ fẹ́, ẹ study ara yín for a long time, long time in terms of 3 years, 2 years ò tó, 3 years going 4 years. Lóòótọ́, àwọn èèyàn lè máa wò pé ẹ Ṣé àwọn èèyàn lè pretend ní lóòótọ́? Pretend, èèyàn lè pretend, bò kò sí bí èèyàn ṣe pretend tó.
Ìwà Èéfín ni ó kàn máa rú jáde báyìí bí náà sìgá ni yóò kàn ra rú ni yẹ́ẹ́
Èéfín níwà. Èéfín níwà. Kò sí, there will be a day
tí ìwà ìgangan máa jáde.
Ìwà yẹn máa jáde. Òun mo yẹ pé 2 years ò tó.
Jẹ́ n fìwà pamọ́, tó bá ti fẹ́ mi tán, màá kàn mọ̀ pé
Aha.
túkẹ̀.
So the best thing ni pé 3 years going that is study ara yín pé okay, fine, kò sí bóyá lè ṣe, kò sí bó tiẹ̀ ṣe lè ya wèrè tó, màá máa faramọ́ náà ni. So ẹ fi kíní yẹn, ẹ fi bò láàrin ara yín, kẹ́ study ara yín dáadáa. Tí àsìkò bá tó, kẹsẹ̀ wàá gbé jáde pé fine, òun lélẹ̀. Kì í ṣe pé ká ríra last week, ká sáré declare, ká sáré proclaim pé ah, ọkọ mi rèé, ìyàwó mi rèé.
Torí pé anything sì lè happen after kíní yẹn.
Anything can happen. Ẹ worú ti ọ̀rọ̀ Polo àti Ìyábọ̀ Òjó yìí ń sìn. Kó lọ jẹ́ pé bóyá wọn study ara wọn, bọ́ ìríra wọn náà lọ make announcement, lọ ṣe gbogbo ẹ̀, wọ́n á ti jà, wàhálà kan á ti wà láàrin wọn, wàhálà kan á ti wà láàrin wọn.
Wọ́n á ti jà. Á ti wà láàrin wọn.
Á ti wà láàrin wọn tó dẹ̀ pé wọ́n lè ti dàrú, wọ́n á máa kà fún yàn àṣé kò tán. Ilé ọkọ kẹta nìyẹn, ilé ọkọ kẹrin nìyẹn. So kò dẹ̀ sí n tí Ìyábọ̀ Òjó àti Polo ṣe, that's the best thing. Tọ́ra fi bò, tọ́ra ṣe ní bòńkẹ́lẹ́. Gbogbo ìgbà tọ́lẹ̀ fi ń study ara wọn yìí, wọ́n ò lè sọ fún wa wípé kò síjà láàrin wọn. Wọ́n máa ní problem, wọ́n máa ní differences.
Àwọn náà mọ pò wọ́n jọ mọ́ parí ẹ̀ ni.
Wọ́n jọ máa parí ẹ̀ ni, wọ́n máa mọ bọ́yì máa parí ẹ̀ láàrin ara wọn. So àdúrà tèmi kàn gbà fún wọn náà ni pé kọ́lọ́hún ṣe wọ́n lọ́kùnrin ara wọn kalẹ̀.
Bí àdúrà yẹn náà ni olórí àdúrà pé kọ́ ló ń ṣe wọ́n ní.
Ọ̀rẹ́ ara wọn kalẹ̀. So n tí mo rí ń bẹ̀ nìyẹn.
Kọ́ ló ń ṣe wọ́n. Now ẹ but tá a bá ní ká wá padà tó lọ fojú wo aspect àwọn obìnrin lé àwọn obìnrin ní fíìmù, olórin kankan, kí la lè sọ pé bóyá ó ń fa àwọn àléébù tí ń fà tó fi jẹ́ pé wọn ìsábà fi bẹ́ẹ̀ wọn á lóbìnrin ń tíátà wọn àgbélé ọkọ o, àbí bóyá olórin ni o, wọn á ní wọn àgbélé ọkọ o? Tá a bá dẹ̀ ṣèwádìí lóòótọ́, tá a bá rí lóòótọ́, arípọ́n àti ògbélé ọkọ yẹn àwọn náà pọ̀.
Lọ́pọ̀, bẹ́ẹ̀ ni, òótọ́ ni Aláàjì, òótọ́ ni Aláàjì. Ṣẹ́rí, a ti sọ̀rọ̀ yìí rí. N tí mo dẹ̀ sọ ń gbà yẹn náà ni màá tuntun sọ ń sìn pé
Àti sọ̀rí tẹ́ ẹ sọ ń gbà yẹn gẹ́gẹ́ bíi pé ẹni tí ò bá kí ń parọ́, ní tó bá sọ ń gbà yẹn náà ló tún máa tó sọ.
bẹ́ẹ̀ ni. N tí mo máa sọ ni pé àwọn ọkùnrin wọn ni wọn ò ní sùúrù.
Ọkùnrin ọkọ wọn.
Ọkọ wọn.
Àwọn àṣẹ síta náà máa ṣe nu fíìmù wa ń kọ́.
Ẹ̀hún náà ni mo ṣe sọ pé ọkùnrin wọn ni ò ní sùúrù. Gbogbo àwọn nǹkan yìí ló ti rí tó fi ń wọ̀n ẹ̀ gbà yẹn.
Ok, ìfẹ́ tó bá ti rí bẹ́ẹ̀,
Ó ti mọ̀ pé ó ní tíátà ni.
ó dẹ̀ fẹ́ bẹ́ẹ̀.
Ó mọ̀ pé ó máa lọ location fún oṣù kan.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi.
Ó máa mọ̀ pé nísìnyí ọwọ́ tó fi ń ya fíìmù ńsìn yìí, owó wà ń di fíìmù bàbá.
Ó tiẹ̀ ti wọ́n dẹ̀ go extra mile láti lówó yẹn pàlájọ máa ní ni.
Extra mile láti ya fíìmù. Ẹ imagine pé àwọn films tó ń ṣe ń sìn tó jẹ́ pé epic movie film ni tó jẹ́ pé Netflix ń rà á,
Ọ̀rọ̀ pé mo fẹ́.
DSTV ń rà á, tó jẹ́ pé àwọn ni wọ́n máa gba right láti show fún international communities and things. So ẹni tó ẹni tó fẹ́ ṣe ẹni tó fẹ́ ṣe movie, tó fẹ́ ya movie, tó ní story lọ́wọ́, tó fẹ́ ya movie, ó ti mọ̀ pé òun nídìí ẹni tó máa fọkàn ṣiṣẹ́, kì í ṣe ẹni tí wọ́n máa wà location tó máa ní ọkọ mi o, ọkọ mi o, ọkọ mi o, ọkọ mi o, irọ́.
Ọ̀rọ̀ pé SU ni mí ò sí mbẹ̀. Táàkọ̀rọ̀ pé bóyá ìmáàmù ní ọkọ mi àbí pásítọ̀ kan ní. Ìtẹ̀ ń sọ ni pé o ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ ti rí
Tó bá ti rí, ó yẹ kó understand ẹ̀ ni.
i, o ti rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Òun nírú èmi yìí, mo ti mọ̀ pé ara mi ò ní gbà, mi ò lọ fẹ́yàwó níbi tí wọ́n ti ń ṣe tíátà àbólórin.
Alright. Mo like n tẹ́ sọ. O ti rí bẹ́ẹ̀. Ara mi ò ní gbà má wulẹ̀ débẹ̀.
Má wulẹ̀ débẹ̀. Ó ti mọ̀ pé actress ni, ó máa lọ location for like 2-3 weeks, ìgbà míì 2 months, because bọ́ bá ṣe ń yà wọ́n máa tún yà, máa ṣe gbogbo ẹ̀.
O ti rí bẹ́ẹ̀. Àyàtúnyà ni.
So wàá zero mind ẹni, òun náà lọ ṣiṣẹ́ ni, òun náà lọ hustle ni.
Kì í ṣe pé kó wá wà ńbẹ̀ kó máa rò pé ah, wọ́n ń bára wọn sùn lọ́wọ́ ni.
Torí pé o ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìyẹn ní headline tí mo rí tẹ́ fún kínní
Bẹ́ẹ̀ ni. Headline tó wà ńbẹ̀ bẹ́ẹ̀ ni ó ti rí bẹ́ẹ̀.
Ara ẹ̀ ò lè gbà, má débẹ̀.
Má dé bẹ́ẹ̀. Dandan kọ́ ni kò fẹ́ celebrity. Tó bá tẹ̀ fẹ́ fẹ́ celebrity, celebrity oríṣiríṣi wà. Aṣá láwọn fashion designer.
Celeb làwọn náà ní area wọn.
Celeb làwọn náà ní ibi táwọn náà ṣe kínní, aláwọn obìnrin tó ń ṣe shoemaker.
Celeb làwọn náà.
So tabaníkà wo dáadáa.
Àti béèyàn bá wà tó bá jẹ́ pé igi ló ń tà ládùúgbò ẹ̀ tó lọ́ọ́ sì ń gbà fún ládùúgbò yẹn, celebrity lòun náà.
Bẹ́ẹ̀ ni. Alájì, kéèyàn kó wòsíwòsí ilẹ̀, kó jóbìnrin ló jókòó sí díẹ̀ tó ń tà, kò sí ni tọkùnrin bá dé tó fẹ́ rajà, ah, ọmọ ìwọ ló fáìn tó yìí, àjẹ́ máa fẹ́, kò sí ni á jáde. Celebrity náà lòun náà níbi tóun náà ti area tó wà yẹn.
Area tó wà yẹn, celeb ní.
So kò ń ṣe pé bóyá àwọn èmi ò ìdí tèmi ò fi blame àwọn obìnrin yẹn much náà ni pé ṣẹ́rí àwọn ọkùnrin níta máa ń kọ bọ́ ara wa bọ̀ náà ló pọ̀, but The main thing ni pé ó ti rí.
Ló pọ̀. Etí ṣẹ́rí tí n tẹ́ ẹ sọ tí mo kó jẹ láyé yìí, òun ni pé ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí obìnrin tíátà bá ń ṣe fẹ́ni tó fẹ́ kò jẹ̀bi tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò jẹ́ bí.
Ó ti rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan pé wọ́n mọ̀ pé ikún ọ̀gẹ̀dẹ̀ ló like tó máa ń àbí ẹ̀pà.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀pà.
Wọ́n mọ̀ pé ó máa ń jẹ̀pà gan.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ rí pé oko kan wà, ikún lásán ló pọ̀ ńbẹ̀.
Ló pọ̀ ńbẹ̀.
Ìwọ dẹ̀ lọ gbin ẹ̀pà síbẹ̀.
Pa síbẹ̀.
Àwọn bàbá yẹn wá sọ̀rọ̀, wọ́n ló ti róko lóko ikún kó tó lọ gbin ẹ̀pà síbẹ̀. Ó tún pé ikún ọmọ ìjẹ̀pà rẹ̀.
Yóò máa jẹ́ lọ ni. So kọ́ máa rò bóyá nítorí pé Òun dẹ̀ ní lòyìnbó ṣe sọ pé there is courtship.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ kọ́kọ́ máa court, tó bá tẹ́ ẹ lọ́rùn, then you continue, you proceed.
Yóò bá sì tiẹ̀ họ.
Tí ó bá tẹ́ ẹ lọ́rùn, Wàá back away, wàá ra walk away ni. So kò ṣe pé ah, mo ní pé celebrity ni ẹ, kìnìkan kìnìkan, ah, mo nífẹ̀ẹ́ ẹ, màá fẹ́ next week, next week. Ẹ fẹ́ ra yín within 2-3 months. Ẹ wá máa face problem yẹn, ẹ ní jẹ́ káwọn aráàlú sùn, ẹ máa disturb internet.
Ẹ máa jà.
Tẹ máa sọ̀rọ̀ síra yín lórí Twitter gbogbo ẹ̀ pé tẹ máa ẹ aṣẹ́wó ni kíní kan. Ṣé wọ́n mọ̀ pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ iṣẹ́ aṣẹ́wó ni?
Wàá máa mú mọ́ra rẹ̀.
O need láti wọ́n need láti máa sọ pé bóyá ẹ wọ́n ń blame àwọn obìnrin celebrities yẹn. No, you don't have to blame them.
Ok, ẹ̀yin yẹn wa, ètò yìí tó wa tá a pè ní current affairs, òun náà ni a ti ń mú wá fún yín látẹ̀kan ní ìta, sì mọ̀ pé ẹ̀yin náà ẹ̀ ń fọkàn bá wa lọ. Ṣé àmọ́ pa máa ń sọ fún yín pé ojúmọ́ kan kò ọ̀rọ̀ ò lè má ṣẹlẹ̀, ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan, gbogbo bó bá ṣe ń lọ tiwa ni pé ká gbé nǹkan kan wá bá etí yín lójúmọ́. At least a gbọ́dọ̀ gbé nǹkan kan wá fún etí yín láti gbọ́ nǹkan kan. La ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin náà ẹ ṣé gan fún ìfẹ́ gbogbo ìgbà tá a bá ti gbé dé tẹ̀ ń bá wa wò ó. A dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí kàn ṣẹ́kù ni pé ẹ̀ tó máa bá wa ṣí ẹ̀ fún ẹlòmíì tó díje bá ṣe ẹ̀já máa gbà kó àbí ká máa gbàbẹ̀ lọ́wọ́.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè kí àwọn ló fún wa ní tòní ìṣe, àwọn náà lẹ̀ ni a máa gbà fún gbogbo ìgbà. Àwa tún ti ń lọ nìyẹn. Ẹ kútú ní pẹ́kẹ́ tó tún rí wa.
Bẹ́ẹ̀ ni, torí pé ojoojúmọ́ ní ìròyìn ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìṣẹ́jú ìṣẹ́jú ní ìròyìn ìṣẹ̀lẹ̀, torí bẹ́ẹ̀ náà ló ṣe máa jẹ́. Balógun Babájídé lórúkọ tèmi. Ànídágbére lé ikú lọ́wọ́, ànídágbére lé àrùn lọ́wọ́. Oorun ayọ̀ làásùn lágbára Elédùmarè.
Àmín. Àmín.
Ìjíǹde ayọ̀ náà làá jì lágbára Ọlọ́run.
Àmín.
Ó dìgbà kan náà.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé o. Bó ṣe ń lọ náà là ń tẹ̀lé. A sì promise yín pé àní jẹ́ kí tí yín ó di ìkànnì wa QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan nílẹ̀ kan sí. Quadri Hamzat olóko mi, ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń Láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.